Gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjìrè pátápátá dé tilé toko lẹ́yìn odi sí dáadáa la bá yín. Ẹ pé ó tójọ́ mẹ́ta kan ná káàkiri káàkiri ni mo rọra ṣèbà kékeré ló jẹ́ kí ẹ mọ̀ rí mi wò fáwọn àsìkò kan. Ṣé wá rí lénìí, yín fi fọ́nrán bàbá kan hàn yín lónìí. À ń pè wọ́n ní bàbá àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Wọ́n ṣàlàyé àwọn nǹkan kan. Mo dẹ̀ fẹ́ kẹ́yìn èèyàn mi, ẹ dákun, tẹ́lẹ̀ fi ràn wá lọ́wọ́ lórí ètò yìí náà ni pé kẹ́ ẹ mọ́ bá wa subscribe sórí YouTube wa lórí orúkọ mi Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn. Àwọn là ń ṣí ẹ̀yin ọmọ Yorùbá létí wípé ilé tó lọ, ẹ jẹ́ ká mọ́ ọ lọlé, kẹ́níkálùkù ó lọ dúró sáàyè bàbá rẹ̀. Síbẹ̀ rí tí ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí? Síbẹ̀ rí bí Ìgbò ṣe ṣe wọ́n pín scholarship, ò ṣe scholarship. Ẹ wò ó bí àwọn Ìgbò ṣe ṣe tìlú ọ̀dọ̀ wọn. Gbogbo 2020 tọ̀dọ̀ tí wọ́n ń kó pé ní state wọn. Ẹ wá wo Èkó, àwọn nìkan náà gba gbogbo tèkó, Yíbò ló gba gbogbo tèkó, kò sí Yorùbá kankan lẹ́kọ̀ọ́. Ẹ wo Ògùn State, Yíbò ló gbà 11, Yíbò gbà, wọ́n fún Yorùbá ní 11, wọ́n fún Yíbò 9. Ẹ wo Èkìtì, Yíbò gba 12. Ẹ wò bó ṣe rí. Ọ̀ṣun nìkan ló dàpọ̀ ti sẹ́pẹ́dà ti Ọ̀yọ́ State. Ṣe é rí i pé inú fà táwọn Yíbò tí ń bẹ lẹ́kọ̀ọ́ ṣe ń pariwo pé àjọ lẹ́kọ̀ọ́ ni? Tó bá sì tó àsìkò kan, ṣe é rántí tó ṣẹlẹ̀ ní Ghana tó fi di pé wọ́n ń pọ̀ sú àwọn ọmọ Nàìjíríà ní Ghana? Àwọn ọmọ Yíbò yìí náà ló fa o. Nígbà tí wọ́n ń jọba Yíbò ní Ghana ní wàhálà bẹ̀rẹ̀, tẹ́ ẹ̀ bá mọ̀ díẹ̀. Ń ló ń ṣẹlẹ̀ ní South Africa náà again tó fi di pé wọ́n ń lé àwọn ọmọ Nàìjíríà. Kì wá kò wá affect ọmọ Nàìjíríà nìkan, wọ́n affect ẹ̀yà yòókù, ọmọ orílẹ̀-èdè yòókù tí kì í sọmọ South Africa náà. Tó bá yá, wọ́n padà máa jọba Ìgbò lẹ́kọ̀ọ́, wọ́n làwọn làwọn ní Èkó. Ẹ dákun, gbogbo àwọn nǹkan yìí là ń sọ̀rọ̀ bá ẹ̀yin Yorùbá. Ó yẹ kẹ́ ẹ jí, kẹ́ ẹ sùn. Ẹ dákun, ọ̀rọ̀ tá à ń sọ, ṣé kò máa wọ̀ yín létí ni? Ẹ jẹ́ kí gbogbo wa ronú ká wò pé ibi tá a lè lọ, kò sí bí Yorùbá ó ṣe wà tí ìyàwó máa jẹ wá. Ẹ wo condition torílẹ̀-èdè wà lénìí, ẹ wo condition torílẹ̀-èdè wà lénìí. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá náà sọ, ẹ gbọ́ nǹkan tán wí, ẹ gbọ́ nǹkan tán wí, ẹ gbọ́ tí wọ́n sọ.
Ọlọ́run Elédùmarè, ọba ògóògó, alágbára lórí ohun gbogbo, ọba tó lè ṣohun gbogbo, ọba jípọjọ́ kúdà, ọba àná, ọba òní, ọba tí ó mọ ọbẹ̀ títí láéláé, ọba tí kìí kú, tí kìí tí àìdíbàjẹ́, alásọtẹ́lẹ̀ ohun gbogbo. Elédùmarè, a dúpẹ́ lọ́wọ́ rẹ o, torí pé wọ́n lọ́ba àjíkí, ọba àjíkí, ọba fẹ́rífẹ́rí, ọba àjùwàpè, agbẹnimọ́dẹ̀yìn, afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba alógunlọ́lá, aníyìlẹ́yẹ, ọ̀gbàgbà tí gbàrà àdúgbò àbọ̀bọ̀bọ̀ tí fi yọmọ ìlú ọ̀fìn. Ìbà rẹ o, ìbà dágbọ́gbọ́n bàbá kókó èrò akatapa bàbá lóṣùn, aṣọ 16 báyìí lásọ sọ̀pọ̀nà ọ̀kan ní yími yími gbé kí ọgọgọ rúmọ rúmọ aparímàhágún olókìkí òru. Ìbà lọ́wọ́ yín àti dímùjèyàn, ẹ̀yin lájẹ́rò òru ajẹ̀dọ̀ èèyàn mọ́bì àtòrò òru jẹ̀ fún ọ̀gàlàǹtà. Ẹ dákun, ẹ má jẹ́ kí tọwọ́ bọ́ o, ẹ má jẹ́ kí tẹsẹ̀ ó gbọ̀n dànù, ẹ má jẹ́ kí tilẹ̀ ó pọ̀ ju tẹnu lọ. Elédùà ó dọwọ́ yín o, ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ bàjẹ́. Láàlú ó dọwọ́ rẹ, ògiri òkú ó dọwọ́ rẹ, èṣù láàlú àbámbá òfẹ́ bàtàkù jó bàǹbàmù, ẹlẹ́kùn sunkún láàárọ̀ yìí ń ṣẹ̀jẹ̀, onímí sunmi láàárọ̀ yìí ń sùn fún ẹ̀bọ̀dà jẹ́ látọ̀ pa. Èṣù mọ́sí mímọ́sẹ̀ ilẹ̀ Yorùbá, àwọn ọ̀tá mi àtọ̀tá ilẹ̀ Yorùbá náà wọ́n máa bá wa dojúkọ, àtọ̀wọn ọ̀tá olólùfẹ́ mi lórí ìkànnì yìí máa bá wa dojúkọ wọn, kọ́ mọ́ ṣe wọ́n sì bá láṣìbolo, máa ṣe ìrìn àjò wọn ní àtogun-dógun báyìí tọkọ́, àtogun-dógun báyìí tàdá, àtogun-dógun báyìí tìbọn, bọ́tà ilẹ̀ Yorùbá àti ọ̀tá ilẹ̀ kọ̀ọ̀kan wa lórí ìkànnì yìí, Bí bá ti ń bọ́ ní ogun kan ni kó máa kó sínú ogun mìíràn, kó fi mọ́ bá àráyè rojú ráyè títà wa lágbára lọ́wọ́ Elédùmarè, ọba tó dá ayé òun ọ̀run. Bí ó ti rínu àṣẹ wà ní tìrèké abala ìṣù. Kí la mú wá ṣé ti gbọ̀yìn láàárọ̀ yìí? Òun náà ní ọ̀rọ̀ ẹ̀yàmẹ̀yà tá à ń fàbọ̀ látànà. Nǹkan ṣẹlẹ̀ gan-an nílùú Èkó, mẹ́wàá ṣẹlẹ̀ nílùú Èkó. Ibi tá àrò dé ó ṣẹlẹ̀ débẹ̀ nílùú Èkó. Àwọn ọmọ Ìgbò wọ́n bà nǹkan jẹ́ nílùú Èkó gan-an mọ́ Yorùbá lọ́wọ́. Wọ́n bà nǹkan jẹ́ mọ́ ìran Yorùbá lọ́wọ́ lẹ́kọ̀ọ́. Wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá, kì í ṣe Èkó nìkan. Wọ́n tẹ̀yìn gbèrú wá, wọ́n bà nǹkan jẹ́, wọ́n sọ wá di òmùgọ̀, wọ́n sọ wá dẹran tí wọ́n ń jẹ. Ìtí máa dìjà wọn pẹ̀lú àwọn Haúsá àti Fúlàní rèé. Àwọn Fúlàní ò gbà fún wọn, wọn ò gbà fún wọn. Òun ni ò jẹ́ kí wọ́n rẹ́. Òun ní láti fún wọn ní opportunity láti rúùlù center, kò fi rọ̀ wọ́n lọ́rùn láti débẹ̀. Wọ́n wá ń ta ayò, ṣùgbọ́n wọn ò mọ bá ṣe ń ta, wọn ò mọ òṣèlú ṣe, nítorí wọn ò mọ ìdí rẹ̀ bẹ́ẹ̀ ṣe. Wọ́n máa ń bílí pé gbogbo nǹkan di gírígírí gírígírí. Ó wà lára ṣe sọ wọ́n dèrò ẹ̀yìn lójoojúmọ́. Nítorí kí n máa mọ́rọ̀ ẹ̀ wá lemọ́lemọ́ ni pé láti fi lè ṣí àwọn ọmọ Yorùbá lójú inú, kán lè bá àrínà rí ọ̀tá àwọn gangan pé so ọ̀tá àwọn làwọn pípù yìí. Lẹ́nìí wọ́n lo ọpọlọ Yorùbá láti fẹ́ fà wọ́n mọ́ra. Àwọn ọmọ wọn kan náà jáde láti mọ sọ̀rọ̀ tútù láti dúró Yorùbá back sọ́dọ̀ wọn. Ṣùgbọ́n Yorùbá, ẹ ṣọ́ra yín, ọ̀tá tó fojú hàn ni wọ́n. Ọ̀tá tí Fúlàní bá bàbá wa ṣe kò tán, ọ̀tá tí Ìgbò náà bá wa ṣe kò tán. Yorùbá nìkan ló wà nú ẹ̀gún, torí àwa là ń kó ìran méjèèjì rìn lórílẹ̀‐èdè yìí. Àwọn tó sì cause problem tá a ní yìí kò sẹ́yìn bàbá Ọbásanjọ́. Bàbá Bọ́lá Ahmed Tinubu náà ní ìtàwọn náà contribute ń bẹ̀, ṣùgbọ́n lẹ́ni àwọn tètè realize mistake tiwọn, nítorí pé wọ́n ti fi ejò òru sàn àwọn lójijì nígbà tí wọ́n expect. Tẹ́ bá wọnú election tó lọ, tí kì í bá sọ pé lọ pé Ọlọ́run ọba, Ọlọ́run ló yọ bàbá Bọ́lá Ahmed Tinubu tó ní kí wọ́n rí 25% lẹ́kọ̀ọ́. Ọlọ́run ló yọ wọ́n. Yíbo fẹ́ ba yé ìrìn àjò tí wọ́n rìn lọ́wọ́ ẹ̀, wọ́n fẹ́ bàjẹ́ pátápátá wọn bá bàbá Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́. Tẹ́ ẹ bá dẹ̀ rí, tẹ́ ẹ bá wo election tí ń bọ̀ yìí náà, 2027, mi ní bàbá Bọ́lá Ahmed dáadáa, ó ṣe dáadáa o, àbá ò ṣe dáadáa, èmi ò mọ̀ tó sọ ní gbogbo ìgbà, bàbá ò ṣe dáadáa, ó sì nídìí tó ní mọ́ tẹnu mọ́. Bàbá yìí rí ti mẹ̀kúnnù rò. Èmi ò láìkè èèyàn tí kì í bá ro tọmọlàkejì mọ́rin àjò tiẹ̀. Èmi irú ẹni bẹ́ẹ̀ mi ò lè bá ṣe. Ìṣòro tèmi máa ní pẹ̀lú àwọn èèyàn nu. Gbogbo àwọn tèmi àti wọn jọ ń ṣe, wọ́n dẹ̀ mọ̀ mí. Tí n bá mójú kúrò lórí nǹkan, tó bá ṣe nǹkan lórí fún èèyàn, tí n bá mójú kúrò ńbẹ̀, mo ti wọ̀ ọ́ pé ọ̀ níbì kan rè ni. Ṣùgbọ́n wọn tó bá yẹ kó bá jẹ́ bí lídà bá bọ̀ fà á, torí gbèsè yìí àwọn èèyàn wà lọ́wọ́ rẹ̀. Ìdí tó kí n má bá bàbá Bọ́lá Ahmed Tinubu ta kan gbọ́n àwọn ìwà tán wù tí ò dáa tèmi ń sọ fún wọn nìyẹn. Ọ̀rẹ́ tá a bá ṣe, tá a bá ní ká yọ oúnjẹ kú mbẹ̀, ọ̀tá là á ṣe gbẹ̀yìn. Òun ló kéré gbogbo wa abẹ ní yìí fún àwọn èèyàn lẹ́nìí láti máa tako ìjọba wọn. Ọ̀tá Buhari ò tó tí bàbá Tinubu nìkan gbé rìn báyìí lọ́wọ́lọ́wọ́, torí kò yẹ káwọn èèyàn ó rí àwọn èèyàn jágbà lẹ́yìn. Yes, àwọn mistake tán ṣe ń tiwọn nu, kí wá ṣe bẹ̀ là ń lọ. Ibi táwọn ọmọ Ìgbò tí wọ́n ti bà nǹkan jẹ́ mọ́ Yorùbá lọ́wọ́ ni mò ń lọ. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ṣe rántí nígbà tẹ́ ń lo àwọn kí lórúkọ ọkùnrin tó ṣe kọmíṣánná lẹ́kọ̀ọ́ yìí nígbà yẹn, ọmọ Ìgbò yìí? Ẹni tó bá rántí orúkọ ẹ bá fi sábẹ́ comment, bóyá ká tó parí, bóyá máa rántí. Ẹ wo gbogbo wàhálà tẹ́ ṣe, ẹ wo Joe Igbokwe, ẹ wo gba last election, ẹ wo stand ẹ. Ẹ lè rọmọ Ìgbò kó gbàgbé ilé, wọ́n lè máa gbé lu onílùú wọn, gbàgbé ilé wọn. Àṣírí Yorùbá la délu adéludére, Adélùélùdèrè Yorùbá ni. Kò sí ti ń jẹ́ Yíbò ìsàdélùdèrè o. Tó bá wà lọ́dọ̀ yín, yóò máa jà yín lólè nítorí ìlú tiẹ̀ ni wọ́n fi máa jà yín lólè. Wọn ò kí ẹ̀ kọ́sọ̀ ó dòru nítorí ìlú wọn. Bí ìlú wọn ṣe wà nínú ìgbẹ́ tó, ẹ lọ wo nǹkan tó ń rì tá lọ ń rì mọ́bẹ̀. Wọ́n lè má gbé bẹ̀ kí wọ́n wá gbé lu yín, ṣùgbọ́n wọ́n ní táìmù pé àwọn ìlú àwọn wọn ò ní gbàgbé ẹ̀. Ẹ̀yin ní tí a bá ti débì kan, ẹ̀ ti sọ̀bẹ̀ ìdílé nìyẹn. Ẹ̀ ní rántí bí tẹ́ ti wá mọ́. Ẹ̀ lè ra Haúsá láyé ó gbàgbé ìlú wọn, torí ẹ̀ làwọn ṣe máa jẹ́ orúkọ ìlú wọn, bí kẹ́ máa gbọ́ Azan Katsina, kẹ́ máa gbọ́ Ṣàgàrí, kẹ́ máa gbọ́ Babangida, kẹ́ máa gbọ́ àwọn orúkọ wọn, àwọn yẹn, orúkọ agboolé wọn, orúkọ ìlú wọn ní ó hẹ́ndé orúkọ yìí. Haúsá yìí gbàgbé orúkọ ìlú wọn, wọn gbàgbé ìlú tó ti wá. Kẹ́nìkan bọ̀dùnú mẹ́sìn máa gbọ́nu, wọn gbàgbé ìlú wọn, wọn gbàgbé àdúgbò tó ti wá. Yorùbá lẹ̀ ní rí ìlú rẹ̀ lára rẹ̀, kò ní hàn. Ẹni tí a bá tí Yorùbá bá fi ìlú rẹ̀ sí, wọ́n fẹ́ náà ṣe yẹ̀yẹ́ ni. Bí ká máa pè yẹn ní ọlọ́yàn, bí adédẹ̀rìn lẹ́ni yẹn, kàbí ká máa pè yẹn ní ọ̀rí akéde ní lọ́hùn, àtàjà ní lọ́hùn. Wọ́n ti rí kankan pẹ̀lú ẹni yẹn nìyẹn. Ẹ jẹ́ kí n sáré gbé kọ́ọ̀lù iná mi mọ́. So bó ti rí nìyẹn. Dírẹ́fà mi tí mo ló sì kẹ́ ló ń pè mí. Ẹ̀yin ènìyàn wa, kí wàá ní mo fẹ́ fàyọ lórí àwọn ọmọ Ìgbò tí mo sọ̀rọ̀ wọ̀nyí ní ẹnujọ́ mẹ́ta yìí lọ́lọ́ yìí? Màá kà sí yín létí nítorí ẹ̀ ló jẹ́ ń logo. Ní May 10, information kan jáde. Wọ́n ní scholarship to 20 individuals from each state in the southwest and southeast region of Nigeria. Wọ́n bẹ̀ ń pé southwest, wọ́n fún wa ní, tọ́ba fún wa ní gbogbo state mẹ́fà, wọ́n fún wa ní 120 scholarship. So a pín ní 20 20 fún each state. Àwọn Igbo, àwọn ní state márùn-ún, wọ́n fún àwọn náà ní 20 20 each state wọn. So títí wọ́n jẹ́ 100, àwa fi 20 ju ọ̀dọ̀ wọn lọ. Ṣùgbọ́n ó yà wá lẹ́nu nígbà tí wọ́n fẹ́ pín kíní yìí, máa gbé sí orí fídíò táwọn wò lọ́wọ́ yìí o, ẹ máa rí mbẹ̀. Nígbà tí wọ́n fẹ́, tí wọ́n yà wá lẹ́nu, nígbà tí wọ́n fún Ọ̀ṣun State ló ti bẹ̀rẹ̀. Wọ́n fún Ọ̀ṣun State ní state, wọ́n fún wa ní 20 scholarship. Ṣé ẹ mọ̀ pé ẹ mọ̀ pé ìyá tó bí Governor Adeleke, Ìgbò ni, ìyá rẹ̀ Ìgbò ni. Kò fẹ́ sínú àwọn ọmọ wọn tí ò fẹ́ fẹ́ Ìgbò tán, Ìgbò ló pọ̀ jù ní ọ̀ràn wọn. Ẹ máa wo tó ṣẹlẹ̀ o, títí ẹ̀ tó wá ṣe gbọ́ nípínlẹ̀ Ọ̀ṣun, scholarship 16 ní Yorùbá gbà, mẹ́rin tó kù tó fi pé 20 Ìgbò náà fún. Ìyẹn jẹ́ ẹni. Ní Èkìtì State, Èkìtì, àmọ́ bí ìyàwó gómìnà ní Ìgbò, bí ìyá tiẹ̀ náà bóyá Ìgbò ni, àmọ́ bó ṣe jẹ́, wọ́n ṣàrù mọ́ lọ́wọ́. Bóyá commissioner of education bẹ̀, bóyá ò ní Ìgbò, bóyá bàbá rẹ̀ àbí ìyá rẹ̀ ní Ìgbò, àmọ́ bó ṣe jẹ́. Nínú lẹ́kìtì ni o, nínú 20 slots tán fún wọn fún scholarship, wọ́n fún ọmọ Yorùbá ní 12, mẹ́jọ ní Ìgbò gbà nù ẹ̀. Ní Ondo State, Ondo State, wọ́n fún Yorùbá ní slot 11, Ìgbò gba mẹ́sàn-án nínú ẹ̀. Yàrá ká o. Ní Ogun State, Ogun State kan náà, Ogun Dàpọ̀ Abíọ́dún, wọ́n fún Yorùbá ní slot 10, wọ́n fún Ìgbò náà ní 10. Ní Ọ̀yọ́ State, Ọ̀yọ́ ló dáa jù. Ọ̀yọ́ gba 17, wọ́n fún Yorùbá ní 17 slot fún scholarship, mẹ́ta tó kù wọ́n kò lé Ìgbò lọ́wọ́. Ní Lagos State, ibi wọ́n ti fọ́ lójú ní state tí mo ń lọ gangan rèé, wọ́n fọ́ lójú mbẹ̀ pátápátá. Ok, nínú gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n fáwọn state tó kù ní 2020. Lagos State, 16 péré náà fún Lagos State, 16 péré, kò tó 20. So gbogbo 16 yẹn pátá tí wọ́n fún Lagos State, Igbo ló gbà.
Yorùbá ò rí kankan gbà bẹ́ẹ̀ ní scholarship yẹn. Ṣé lóòótọ́ ni, bàbá wa Sanwó-Olú? Tó bá rí bẹ́ẹ̀, ẹ debunk ẹ̀. Gbogbo àwọn state afa allegation kan yìí, tó bá rí bẹ́ẹ̀, ẹ debunk ẹ̀. Afẹ́kẹ́ jáde kẹ́ sọ pé irọ́ ni. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Ní Enugu State, lọ́dọ̀ àwọn Ìgbò, gbogbo 20 tí wọ́n mú lọ bẹ̀, Ìgbò ló gbà á. Ní Anambra State, gbogbo 20 tí wọ́n mú lọ bẹ̀, Ìgbò ló gbà á. Ní Abia State, gbogbo 20 tí wọ́n mú lọ bẹ̀, Ìgbò ló gbà á. Ní Ebonyi State, gbogbo 20 tí wọ́n mú lọ bẹ̀, Ìgbò ló gbà á. Ní Imo State, gbogbo 20 tí wọ́n mú lọ bẹ̀ fún scholarship, Ìgbò ni wọ́n fi lé lọ́wọ́. Bóńtọ́ ọmọ aládé ti jẹ́, bóun ní Ìgbò ṣe jẹ́ ńlẹ̀ Yorùbá tí wọ́n fi ń gba gbogbo pò mọ́, tí wọ́n fi ń gba gbogbo tí wọ́n tó jáde sọ́wọ́ Ìgbò nínú scholarship 120 tán fún ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ wá kà á sìn: 19, 38, 46, 50. Nínú 120, 50 ló bọ́ sọ́wọ́ Ìgbò, 70 ló bọ́ sọ́wọ́ Yorùbá. Àwọn dẹ̀gba gbogbo 100 tí wọ́n nílùú wọn, gbà pé so títí wọ́n wá lọ bí 150, tí Yorùbá jẹ́ 70. Ta ni wọ́n ń ṣe nínú àwọn méjèèjì? Ta ni ń ṣera wọn? Ta ló mú gọ̀? Ta ló wà gọ́líbù? Ẹ̀yin èèyàn mi, ẹ bá ń dá, ẹ bá wà dá. Kò tọ́ síbẹ̀ yẹn o, ọ̀rọ̀ pọ̀ tó fẹ́ sọ o, kò tọ́ síbẹ̀. Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, wọ́n sin àwọn ọ̀ràn Ìgbò gan, wọ́n sìn wọ́n gan, wọ́n sìn wọ́n gidi gan. Bó ti láti lẹ̀nu tí Yorùbá ti máa sin Ìgbò, tá a máa sìn wọ́n. Ẹ lọ wo case Samuel Ajayi Crowther, màá mú wọlé fún yín sìn. Òun ló bring Christianity. Ìwé Ìgbò tó fi ń kọ vocabulary, òun ló kọ fún wọn, òun ló ṣe gbogbo wàhálà yẹn. Ẹ lè gbọ́ kí Ìgbò kí wọ́n celebrate Ajayi Crowther níta, àfi nílùú wọn. Kan wọn ò ní jẹ́ kí Yorùbá ó rí. Síbẹ̀síbẹ̀ náà, bẹ́ẹ̀ ṣe wá ṣe tó wo Yorùbá yìí, àdá náà ni wọ́n ní Yorùbá ọlọ́tẹ̀ ní wá, Yorùbá àwọn àlágbàbọ̀dé fáwọn. Allegation yẹn wà ń bẹ̀. Nígbà ogun Biafra, bàbá Wọlé Ṣóyínká wà láyé, ẹ̀yìn àwọn Ìgbò ló wà. Ẹ sọ ẹni kí ni wọn lẹ́yìn ọdún tó kọjá yìí, sáàrin ọdún yìí, ẹ lọ wo write up àwọn ọmọ Ìgbò lórí Twitter lórí Wọlé Ṣóyínká. Tá bá gbà mú nílẹ̀ Ìgbò, tó bá lọ lẹ̀ Ìgbò, tó bá gbà mú, wọ́n lè lù pa bí ọ̀tá wọn ni wọ́n fẹ́ rí ní Wọlé Ṣóyínká tẹ̀ wọ́n o. Despite pé nígbà Biafra, ẹ̀yìn wọn ló wà. Ẹ wá lọ wo case Victor Banjo, ọmọ bíbí ìlú Ìjẹ̀bú tó dúró tó gún Ojukwu, tó yẹ pé òun supporter Ojukwu ni. Ẹ lọ wọn tó gbẹ̀yìn ẹ̀ lálàáfún pé òun àti Ojukwu ní argument. Ojukwu ní bọ́ǹbù kan bẹ tí ó lọ bá drop sẹ́kọ̀ọ́. Victor Banjo yarí pé òun ò ní drop bọ́ǹbù sẹ́kọ̀ọ́, pé àwọn ò ní rú agreement yẹn. Nigerian government ló ní kọ́ káwọn jọ face, àwọn dẹ̀jọ́ face wọn. Ó wáyà wá ní pé ẹ pẹpẹsẹ o, Èkó ló kù tí wà lọ́ba drop bọ́ǹbù sí. Ó láwọn èèyàn tó wá wà bẹ́ẹ̀ nǹkan, ibẹ̀ làwọn family tó ń wà. Tó ń bá drop bọ́ǹbù sẹ́kọ̀ọ́, àwọn orí family wo lòun fẹ́ drop ẹ̀ sí? Bí Victor Banjo ṣe yarí mójúkú lọ́wọ́ nìyẹn. Ojúkú ò dé bá argue, ó dẹ̀ send signal sẹ́nugu, ó ní ká gbé Victor Banjo lẹ́nugu pé wọ́n ń dóde lọ́hùn. Ó dẹ̀ signal sọ̀hún pé tó bá ti dán kan pa ìtí wọ́n pa Victor Banjo sí nìyẹn o. Wọ́n drop ẹ̀ live. Kí lèrè Yorùbá lọ́dọ̀ yìí níjọ́ táwa àti Ìgbò ti wà? Kí lèrè tá a jẹ tá a bá wa sọ fún yín wípé ẹ máa múra? Àárín ọ̀tá nílẹ̀ Yorùbá wà, àárín agbami ọ̀tá, àárín agbami ọ̀tá. Àwọn tí dẹ̀ ń kó wa rírú àwọn wàhálà yìí, àwọn oníjẹkújẹ olóṣèlú yìí ni. Ẹ gbọ́ nǹkan tí ẹ wo case Samuel Ajayi Crowther tí mo sọ yìí.
Well, this is a permanent mark that the gospel That came here, the story cannot be changed, especially because the gospel is continuing. It is not something that happened once upon a time, but it happened and continues to happen, and with the resolve we see of the bishop here, it will happen till Jesus comes.
Yes, we know that Bishop Crowther loved the people of this land, and God sent him to bring the light of the gospel, and it is through him that we saw education was brought, good health, hospitals, and then the civilization that transformed the entire Igbo land and the whole country, Nigeria. So we are excited that he started here. And this symbol here will continue to remind us of the sacrifice he made, the price he paid to serve our Lord Jesus Christ, challenging us to make similar sacrifice for the gospel to continue to be spread.
I'm only happy, I'm excited because something unique is happening, and we thank God for it, reminding us of what has gone before, because when we learn about our good history, will inform our futures. And so we have to be wise to listen to what was said today and to thank the Lord Bishop for actually making it happen, so that those who are working now will be rightly informed to inform what to do in the future. And we are praying that all the younger clergy and all the younger bishops and whoever is carrying the gospel will never ever forget where we started.
Whoa, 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 hey, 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 hey.
Àárín agbami ọ̀tá nílẹ̀ Yorùbá wà, àárín agbami ọ̀tá. Táwa lọ̀rẹ́ yín, ẹ sọ fún mi, ẹ forí ṣe, ẹ fọrùn ṣe, ẹ̀yin lẹ̀ ń dìsáì oríṣiríṣi fáwọn èèyàn, ẹ̀yin lẹ̀ ń fáwọn èèyàn ní bí wọ́n ṣe jẹ, bí wọ́n ṣe mú gbogbo jíjẹ mímu yíbò. Tí wọn ò bá dé Èkó, wọn ò lè rọ́nà lọ. Ẹ jẹ́ wọn lọ dún sí Kánò, kàn máa ṣe bẹ́ẹ̀ Kánò kẹwàá wò. Níjọ́ tí àwọn níjọ́ táwọn yíbò ti wà ní Kánò, èwo ló lówó tó kìkì ẹ̀ kàn bí àwọn ilé tó wà lẹ́kọ̀ọ́? Níjọ́ táwọn Haúsá ti ń ṣiṣẹ́ ní Kánò, èwo lórúkọ rẹ̀ hàn nígboro Kánò tó jọmọ bíbí ìlú Haúsá pòun ló lówó jù tí ìbáṣà àwọn ti ń gbèkó nínú wọn? Àwọn àmọ́ wí, àmọ́ wíru, ẹ̀yìn ó máa wíru. Tá a bá ń sọ fún yín pé ẹ lọ gbogbo gbìyànjú tẹ́ ẹ máa gbà láyé yín, ẹ máa gbìyànjú bí Yorùbá ó ṣe bí ó ṣe dá dúró. Eré tó kù tá a gbọ́dọ̀ máa sánú lákòókò tá a wà yìí. Kọjọ́ lóṣèlú, gbogbo èrò kan rẹ tó bá jí, tó bá sùn, tó bá jí, èrò bílẹ̀ Yorùbá ó ṣe gba ìdáǹdè ni ẹ máa rò. Ẹ má ní èrò míì. Wọ́n ní Yorùbá ọ̀tá ara wọn náà máa ṣe. Ẹ jẹ́ sọ̀tá ara wa lórí ilẹ̀ wa. Àwa tá a sọ̀tá ara wa, tá a fi ní gbogbo nǹkan mèremère tó dáa jù nílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tá a fi ní èrò rere tó dáa jù, ọ̀tá ara wa sì là ń ṣe. Ẹ jẹ́ ọ̀tá ara wa ó pè wa ju ọ̀tá táwọn Ìgbò bá bá wa ṣe lọ àti àwọn Fúlàní. Ó pè wá. Ẹ gbọ́ Yorùbá ni, Yorùbá ní pé wọ́n ní sábà ń bá ní ṣọ̀tá bíi kákúkọ́. Èdè Yorùbá nìyẹn. Ó túmọ̀ sí pé Yorùbá gbà pé àwọn ọmọ ṣọ̀tá ara wọn, ṣùgbọ́n kì í ṣe bíi kéèyàn kú. Ẹ lọ wò dáadáa, àṣírí lẹ́gbẹ́lẹ́nu mi lé nìyí. Àwa sọ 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 sọ, ẹ wo nǹkan táwọn ọmọ Ìgbò fojú wa rí. Èyí náà wò ordinary slot ti scholarship lásán, 70 nínú ti Yorùbá, 70 lárígbà, 50 yòókù pew ti lọ́dọ̀ Ìgbò. Bá a ṣe jọ ń pinnu òun náà fi sọ fún apá wa àjọjọ nílẹ̀ wa ni. Tó bá yá, ṣe rò pé wọn ò ní lé lẹ́kọ̀ọ́ kó bẹ́ẹ̀ kí wọ́n jọba bẹ̀, torí bẹ́ẹ̀ yẹn yá sí wọn lẹ́sẹ̀. Tó bá yá, ẹ̀ rí inú àwọn ọmọ aládé ẹ̀ kàn déédéé dọ́kan tí Yíbò jọba bìkan ni. Now Èkó, inú mi dùn síbi Lagos State ṣe ń ṣèjọba wọn. Lagos State wá fẹ́ ṣòfin kan sìn, òfin yẹn wọ́n wá ní wọ́n compulsory rẹ̀. Ẹ̀ tó dẹ̀ compulsory rẹ̀ ní dárúkọ ẹ̀ tó compulsory gbogbo State House tó wà nílẹ̀ Yorùbá. Wọ́n lè kí wọ́n ṣòfin pé láti òní lọ, tó ìbá ti sọ ọmọ bíbí ilẹ̀ Yorùbá, you don't have any right láti contest fún kankan nílẹ̀ Yorùbá. Òfin fẹ́ gùn.
Òfin yóò gùn. Kódà àwọn àyè kan bẹ tá create ní Èkó yìí, ní Ìbàdàn, lọ́yọ̀ State, lọ́ṣun State, lẹ́kìtì, Oǹdó ni, tó jẹ́ pé tá bá create bẹ̀ tó dàbí GRA, ìran Yorùbá nìkan ni wọ́n máa ta lẹ́bẹ̀ fún wọn, níta fún Ìgbò, tó jẹ́ special place. Afẹ́ gbogbo yẹn, meeting yẹn ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí tá a fẹ́ ṣe. Wọ́n ṣe l'Amẹ́ríkà, wọ́n ṣe l'Amẹ́ríkà ní Maryland, tí wọn ò jẹ́ kí bàbá wa yìí, kí ló ń porúkọ ẹ̀, máa tó lówó, ọmọ Ìbàdàn tó lówó gan yìí, Arí Àkàndé, tí wọ́n gbà tá discover pé ọmọ pé Yorùbá, pé yẹn dúdú ni, tó ra ìralé sàdúgbò yẹn nígbà yẹn, níbi ní New York ní àbí Chicago, I don't know. Wọ́n ní ṣe ni wọ́n lé bàbá yẹn náà, àwọn òyìnbó sáré náà move kúrò mbẹ̀, pé estate yẹn wọ́n ṣe fún white alone, wọn ò jẹ́ kí black wọ bẹ̀, torí pé bàbá yẹn lówó lọ́wọ́, ó rà á tú àwọn white ló fi ráàyè wọ àdúgbò yẹn. Rírí sáré bá pé black ni wọ́n, láwọn tó wà ládùúgbò yẹn bẹ̀rẹ̀ sí ní move out ni nítorí bàbá wọ́n ní o mi ò sí mbẹ̀, mo dẹ̀ rí ka ní. So gbogbo di eléyìí, everybody ń sá fọ́jọ́ wájú wọn ni. Tó táwọn white yẹn náà dọ́gbọ́n ṣe ń bẹ̀yìn, ọjọ́ wájú wọn náà sá fún. Irú ẹ̀ làwa náà wàá ṣe nílẹ̀ Yorùbá báyìí. Ẹnìkan náà ni ó kọyàn lọ́gbọ́n, a ti fàyè gba ọ̀pọ̀lọpọ̀ àlejò, ó sì ti fẹ́ di wàhálà sí wa lọ́rùn. A wà á mú báyìí sí láti Èkó yìí. Tẹ́ ẹ bá ti mo mọ̀ pé láìpẹ́ yìí wọ́n ó create special place lẹ́kọ̀ọ́. Iṣẹ́ ti ń lọ lórí ẹ̀, ti tọ̀yọ́ State, tọ̀ṣun, títí Èkìtì, Oǹdó àti even Ìlọrin. A máa mú lọ gbogbo táwa ṣe nílẹ̀ Yorùbá sì, a máa mú lọrin mọ́. Kogi nìkan là lè mú mọ́, torí pé ẹ̀yà tó so Kogi mú ó pọ̀ ju ti Ìlọrin gan lọ. So Ìlọrin, Yorùbá sì kó like 80% ní Kwara State. So they have every tendency. Tá a bá rí ṣe ń lọrin nígboro lọrin, à á ṣe ń gbòòrò Ọ̀fà. Ọ̀fà náà ti di nǹkan, ó ti dèlú gidi, special place tí ìran míì kò ní máa bá wa débẹ̀, àwa nìkan láàmú àlàyé wa. So tá a bá ti ṣe meeting láàrin ọmọ Yorùbá, a máa ní special place láti lè ṣe nírúbẹ̀ tí ò ní sí ẹ̀yà míì tí ó wà ládùúgbò yẹn ju ẹ̀yà wa lọ. Bí tá à ń bọ̀rọ̀ yẹn lọ sí nìyẹn. Ọlọ́run ọba Elédùmarè. Ẹnìkan ló pè mí láti UK, ẹ má bínú sí mi, ẹ̀dẹ̀ wọ́n sáré dá wọn lóhùn báyìí. So bó ṣe rí nìyẹn, wọ́n sà mú oríṣiríṣi wá láti fi da ilẹ̀ Yorùbá rú, ṣùgbọ́n mo nígbà pé Ọlọ́run ọba tó láyé tó lọ́run nígbà ètò yìí àlejò kó gùn lágùnjù, kò ní ju péréte yìí lọ. Mo nígbà pé níwájú Ọlọ́run ọba àti èèyàn, gbogbo wọn bá tá a bá sọ, Ọlọ́run ọba láàánú yóò mú wọlé àṣẹ, yóò jẹ́ káwọn alágbára ilẹ̀ Yorùbá kí wọ́n mú lò. Kó wá tó di pé màá parí ètò yìí, nǹkan kan wá tá a fẹ́ appreciate ìjọba South West. Ẹ rọ pé South West Commission náà ti wà, bí wọ́n ṣe fún wọn ní South South láti jọ́ ìgbà tí bàbá Bọ́lá Ahmed Tinubu débẹ̀, ní tó ń sáré tó kọ́kọ́ sáré ṣe nìyẹn. Gbogbo ibi tẹ́ ẹ bá wà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba, ẹ pàtẹ́wọ́ fún bàbá Bọ́lá Ahmed Tinubu níbi tẹ́ ẹ bá wà. Mo ti sọ, téèyàn bá ṣe dáadáa, ẹ jẹ́ ká kí ká yìn. Wọ́n fakọyọ, torí ẹ̀ láṣẹ ń pariwo pé tá a bá dá dúró, ọpọlọ wa yìí ò jọba, amọnúrò ju àwọn ìran yòókù lọ. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ìjọba yín, ẹ tí ì gbégbèsè lórí kíní yẹn o, bọ̀ bẹ́ẹ̀ ṣe mẹ́ṣẹ̀, mo mọ̀ pé Ọlọ́run ti mú wá sí ìmúṣẹ. Ó ti wà lórí drawing board right from time, everybody mọ̀, ṣùgbọ́n ìjọba yín ló fẹ́ implement ẹ̀. Inú mi dùn gan wípé South West Commission announce láti bẹ̀rẹ̀ project ńlá kan, reluwé láàrin gbogbo six states ilẹ̀ Yorùbá. Tọ́lọ̀ bá fún mi ní okun àtagbára tí bá rí kíní yẹn mú wá, màá mú map yẹn wá, bó ṣe ṣe rail yẹn. Ọ̀nà mẹ́ta ló ti gba gbéra kó lẹ́kọ̀ọ́. Ó lọ Oǹdó, ó lọ Èkìtì, ó dẹ̀ lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́, lọ sọ́ṣun, gba Ọ̀ṣun kọjá, ó tó ó rí padà sọ́dọ̀ Èkìtì. So iṣẹ́ ti bẹ̀rẹ̀ lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́, àpérò ti lọ lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Inú dídùn ni. Ẹja pàtẹ́wọ́ fún bàbá Bọ́lá Ahmed Tinubu lórí àyẹn àti ẹni tó jẹ́ service commission commissioner. Ẹja kí àwọn náà pé wọ́n kúṣẹ́, wọ́n kú ọmọ sí. Ọlọ́run ọba tó láyé tó lọ́run yóò máa wà pẹ̀lú wọn. N tá à ń pè ní tuntun nìyẹn. Láti ọjọ́ tá Awólọ́wọ̀ ti lọ, gbogbo wọn bá nǹkan táwólọ́wọ̀ ṣe ilẹ̀ náà là ń rí dèní. Tó tá a bá tó rélé náà ní South West, ara oore ní development ni.
Nísìnyí báyìí táwọn àwọn èèyàn náà wọ́n ti dá wọn lẹ̀, wọn òrò kankan rí láyé wọn. Yorùbá náà ló kọ́kọ́ fakọyọ. Ṣé ẹ ti rí rísì tí ń ṣe ń pariwo wípé tí Yorùbá bá dá dúró, ọ̀nà wa máa jìn, ebi ò lè para Yorùbá? Ẹ gbàgbé, ẹni bá níyà ọ̀jẹ̀ Yorùbá, ènìyàn ń tara rẹ̀ ni. Torí àwa ṣiṣẹ́ ṣiṣẹ́ làwa, àwa kì í ṣọ̀lẹ. Ọpọlọ tiwa òjọba àti síbi ké èèyàn máa fi àparùtù ká máa fi ẹ̀kọ́ tanná fúnra ẹni. Yorùbá ò sí mbẹ̀, ìran wa ò sí mbẹ̀, àbá lọ́wọ́ bàbá tiwa bẹ́ẹ̀. Bàbá Bọ́lá bẹ́ẹ̀ Tinubu, ẹ̀kọ́ ọmọ ṣe àpàtẹ́wọ́ fún yín lórí yẹn. Ọlọ́ọ̀bá tó láyé yóò wá kún yín lápá. Ìtẹ́ ẹ bá tó lérò tó dáa, Ọlọ́run jẹ́ ẹ lè mú wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n o, ẹ má jẹ́ kí ebi ó pa mẹ̀kúnnù látọwọ́ yín mọ́. Ẹ wá ọ̀nà tí ìlú ò fi dẹrùn fún mẹ̀kúnnù náà láti lè gbé. Ìyẹn ló ṣe kókó lákòókò tá a wà yìí, because ẹni bá kú sínú ìṣẹ́ àtòsí, àwọn ọ̀ràn wọn nígbàgbé pé owó hospital àwọn ò rí san tí bàbá àwọn fi kú, àbẹ́gbà àwọn àbọ́mọ wọn, wọn ò nígbàgbé. Ìdí nìyẹn tí mo ṣe ń pariwo yín pé ẹ ṣe dáadáa, ẹ túkùn níbi tẹ́ ẹ dé mọ́ lọ́rọ̀ àwọn èèyàn kan lè mọ rí jẹjẹ oúnjẹ jẹ nírọ̀rùn. Àní rí jù báyìí lọ lórí ìkànnì ilé ní títí táwọn fọmọ kọ̀ tó ètò míì wá sórí ìkànnì yìí. Èmi tí tòótọ́ bàbá àṣà.
Ẹ káàbọ̀ padà. Síbẹ̀ ẹ ti gbọ́ nǹkan tí bàbá àṣà sọ, ẹ ti rí mọ́sẹ̀ làákàlẹ̀ lẹ̀, ẹ rí oríṣiríṣi nǹkan tán sọ. Ẹ dákun èèyàn mi, ní tẹ́ fi lè ràn wá lọ́wọ́ lórí ètò náà ni pé kẹ́ ẹ bá wa subscribe sórí YouTube wa lórí Yorùbá Ẹ Jí Ẹ Mọ́ Sùn. Ẹ dákun, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín, ilẹ̀ fi lè mọ́ rí wa wò lóòrèkóòrè. Ẹ má jẹ́ ká ṣiṣẹ́ lásán, àní ṣiṣẹ́ lásán o, ẹ̀yin náà ẹ̀ ní ṣiṣẹ́ lásán o. Gbogbo bí kí kálukú bá ti ń béèrè fún oore, oore ò mọ̀ ṣẹlẹ̀ ńbẹ̀ lágbára ilé, lágbára àṣẹ Èdùmàrè. Yóò rí bẹ́ẹ̀ o, yóò rí bẹ́ẹ̀ o. A mọ̀ fèyí ṣe lọ, a mọ̀ bẹnu bí ẹni bẹṣu, àtẹlẹsẹ̀ a sì mọ̀ bẹ̀rẹ̀ wò. Ẹni bá ní ká mọ́ bọ̀, òun là ní dé bá o. Ire o,